Lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀, ajínigbé tú àwọn ọmọ mẹ́ta tí wọ́n gbé sílẹ̀. Àwọn agbébọn tó jí ọmọ mẹ́ta kan gbé lágbègbè Àbòtó sí Ajéláńwá níjọba ìbílẹ̀ Asa nípínlẹ̀ Kwara ti tú wọn sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 1 àti 200 náírà owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí. Tí ẹ ò bá gbàgbé, Monde ọ̀sẹ̀ tó kọjá làwọn afurasí ajínigbé kan kọlu arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatai àtàwọn ọmọ rẹ̀ kéékèèké méjì, Abdulbasit àti Ramota, lóko Kájú lọ́pọ̀pọ̀nà tó lọ sí Àbòtó ọjà sí Ajéláńwá níjọba ìbílẹ̀ Asa, tí wọ́n sì jí àwọn ọmọ mẹ́ta náà gbé lọ. Arákùnrin Fatai tó bá oníròyìn sọ̀rọ̀ sọ pé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ní àwọn ajínigbé náà wàá bá òun nínú oko tóun ti ń ṣàkàjú. Ìró ẹsẹ̀ ló ní òun gbọ́, ṣùgbọ́n nígbà tí òun gbé ojú sókè lòun rí àwọn ajínigbé mẹ́fà kan pẹ̀lú ìbọn AK-47 tí òun sì bẹ̀rẹ̀ sí sá lọ sọ́nà Àbòtó ọjà, tóun sì fi àwọn ọmọ òun kéékèèké mẹ́ta sílẹ̀ sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun. Ó tẹ̀síwájú pé òun padà mórí bọ́, ṣùgbọ́n wọ́n jí àwọn ọmọ òun mẹ́tẹ̀ẹ̀ta kó lọ. Fatai ní nígbà tí òun sá lọ lòun pàdé bàbá kan tó ń ta ẹyin. Ọkọ̀ bàbá ẹlẹ́yin yìí lòun wọ̀ tó sì gbé òun lọ sí Àbòtó ọjà. Àwọn ajínigbé náà padà pé àwọn mọ̀lẹ́bí tí wọ́n sì béèrè mílíọ̀nù 10 náírà lórí ọmọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àwọn mọ̀lẹ́bí kò rí owó náà san láti ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n bá ní kí wọ́n kó iye tí wọ́n bá ní lọ́wọ́ wá, torí pé àwọn fẹ́ lọ gba ààwẹ̀ Ramadan nílùú àwọn. Báyìí ni àwọn mọ̀lẹ́bí ṣa mílíọ̀nù 1 àti ẹgbẹ̀rún lọ́nà 200 náírà jọ tí wọ́n sì lọ́ọ́ kó fún àwọn ajínigbé náà ni wọ́n bá yọ̀ǹda àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.